Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkùnrin súnmà eléso bàbá súnmà o. Alábí làbàgà. Ìgbòkò bọ́ọ̀lù alábí máa sún àwọn òbí kọrin. Gómìnà ìnáwó nínú lẹ́yìn nínú ògo. Láwọn tèmi bá gbẹ̀mí ọ̀. Bàṣírà àti apá ẹ̀ka. Ẹ̀kọ́ dàmọ̀ yá lọ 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 ayá. Ìgbọ́dọ̀ mọ̀ yá lọ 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 ayá. Àwọn ẹgbẹ́ àdúgbò olùtúkútú gbogbo kẹ́kí máa yọ oníṣọ́ òkúsọ. Àwọn ẹgbẹ́ àdúgbò olùtúkútú. Gbogbo bá fi lọ mí dá sí. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ báyìí sí òun. Gbogbo bá fi lọ mí dá sí. Etí ọba ló etí ọba. Rọra ọkọ̀ owó kan lẹ̀ kí ló ṣẹlẹ̀ gan? Etí ọba ń kọ́ etí ọba lóko. Ọmọ ènìyàn ọlọ́pẹ̀lẹ̀ òkúté. Ọmọ ènìyàn ọlọ́pẹ̀lẹ̀ ìgbà ọkà. Alábẹ̀ ènìyàn ọlọ́pẹ̀lẹ̀ ìgbà àwọn. Ẹ̀dọ́gbọ̀n ẹ̀fà yìí òun tó ti mo ṣe é bọ̀. Ṣé bóyá kan lọ́jà òdodo? Ó ṣe jẹ́ ọpẹ́ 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 pàṣẹ ni wọ́n fi máa ń pa ẹ̀fún oore alábọ̀.
Ìgbà tí wọ́n náà tún ṣòro lọ́wọ́ sọ pé mọ̀mọ́ lọ́hùn.
Ṣe bó lẹ́nu ọ̀. Ọgbọ́dọ̀ bá mi sọ pé kí lè máa mú wa. Wọ́n ṣe pé lọ́wọ́ kò tí ì jọ, eré báwọn lè ní màá wá. Mo fún lóyún o. Ìlú fún mi o. Abẹ́fún ìlú ìjẹ̀ láti yó. Àti bá máa gbọ́ ìjẹ̀lẹ̀ lẹ́bí mọ́ yó. Ẹ̀rọ lóko náà máa ń ṣe ẹ̀ máa mi. Ẹ wọ́n wò fún jí pàṣẹ. Lẹ́yìn tó lóyún yóò lọ́dún kan àwọn obìnrin. Ṣé ṣẹlẹ̀? Báwo wú ni màṣẹ? Ṣé ṣẹ́rìtì? Ṣé ṣẹlẹ̀? Wáyé òkú ni màṣẹ? Ó lóyún yóò lọ́dún kan àwọn obìnrin tó ń jẹ́. Sisi kìíní ẹ̀wọ̀ mi mo try gan, mo gbìyànjú. Èmi náà. Sisi kìíní ẹ̀wọ̀ mi mo try gan. Aláǹtí kìíní tẹgbẹ́ kan sẹ́yìn.
Àǹtí, ṣé kò pọ̀ ju fẹ́mi nìkan? Àǹtí kìíní kan tó kàn sẹ́yìn.
Èèyàn bá bọ̀ lẹ́yìn ìta.
Ṣé kò pọ̀ ju fẹ́mi nìkan?
Àfi kà bọ́ pọ́pọ́.
Ibà wá sí akẹ́bàjẹ́ o. Ẹlọ́sọ̀ lórí tàbí pé tí bá ló ti pọ̀ pọ̀ pọ̀, ẹjọ́ máa rẹ̀ kẹ́kẹ́ ó pọ̀. Ó ti pọ̀ pọ̀ pọ̀, ẹjọ́ máa rẹ̀ kẹ́kẹ́. Olóòpàá rẹ̀ kẹ́kẹ́, ẹjọ́ ti pọ̀ pọ̀ pọ̀. Ó ti pọ̀ pọ̀ pọ̀, ẹjọ́ máa rẹ̀ kẹ́kẹ́. Ó máa rẹ̀ kẹ́kẹ́, ẹjọ́ ti pọ̀ pọ̀ pọ̀. Ṣé Pàṣẹ ẹ̀jẹ̀ ẹ̀kọ́? Ọmọdé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń lò. Láti máa kẹta àṣà àríyá. Pàṣẹ Chicago. Ṣé bí ẹ̀jẹ̀ náà dùn? Ìlànà lórí. Ẹ má bọ̀ kàn sọ̀rọ̀ ẹja. Ẹ má bá wọn bọ̀ kàn sọ̀rọ̀ ẹja. Ẹ má bá wọn bọ̀ kàn sọ̀rọ̀ ẹja. Àwọn ọ̀tẹ̀ náà ṣe é bẹ́ẹ̀. Ẹ má bá wọn bọ̀ kàn sọ̀rọ̀ ẹja. Nígbà tí ó rẹ̀ àgbàgbà. Ẹ̀jú wa, ọwọ́ ẹ̀jẹ̀ kápẹ́ wo, kájọ wo, kátú wo. Ojú àwọn náà ní kò ojú àwọn náà. Ẹ̀jẹ̀ káàkiri wo, kátú wo. Ojú àwọn náà ní kò ojú àwọn náà. Wo, mo ti ẹ̀ ní ọ̀sẹ̀ nínú. Ojú àwọn náà. Lórí à, ń bọ̀. Tí ọ̀nà àjájú ẹ̀ o. Àmọ́ ọwọ́ ẹnu mi ìtọ́sọ́. Ìbámu tó bá wù ní ìgbà bọ́ o. Ọlọ́ba bí ẹlẹ́kẹ̀jì ìtẹ̀lẹ̀ o. Ọ̀gá lánàá bá wà. Ìjọba tó bá wù ní tààlẹ̀. Àlùjọ náà wù ní ẹ̀rọ. Ọlọ́gbọ́n àti bá ń jẹ o. Ọlọ́gbọ́n àti bá ń jẹ o. Ìmọ̀lẹ́bù ní ìgbà Alábí òye. Ṣé díẹ̀? Ṣé ṣáná? Bàbá lòun sì ti dé. Òtítọ́ àtúbọ̀. Pàṣẹ ní ọtí retí, ọ̀rẹ́ ṣàlọ́mọ̀ mi, kò fẹ́ wúdé lájú wa. Bàbá ọ̀gá látàrí 60s láti kọ̀ fújì ẹ̀.
Super Cabbage.
Bàṣílẹ̀ látàrí 60s láti kọ̀ fújì ẹ̀. Gbàtò dáyé 80s, Tó pé kà fún mi, mo bá àwọn mi nígbà, mo dẹ̀ ti tún wà nílẹ̀ o, ọ̀pọ̀ nìkan lọ́wọ́. Èmi náà ń wú ẹ o, thank you so much. I appreciate. Èmi náà ń kí ẹ o. Èmi náà ń bú ẹ o. Èmi nìkan nìyẹn. Àwọn kò wáyé wá ṣe jọ. Àwọn ayé wá jẹ̀rẹ̀ ìbáṣọ. Ọmọ bọ̀, òun bá jíjó, Ìkòròdú ọ̀gá, wá tó gbé wá sún àwọn ẹ̀jẹ̀ àṣẹjẹ. Alábí bọ́ sún àlọ́ ń bọ̀ o. Ìmọ̀lẹ́ ẹ̀wù ní ìdúró náà. Bàbá wọn sílẹ̀ dùn lórí ẹ̀ o. Ìmọ̀lẹ́ ẹ̀wù ní ìwọ́n ìwà ìdá ògbà sí. Àwọn ọmọ mi làbọ̀ ń pè é. Wọ́n yẹ ká tó bá sùn ọ̀gá ṣáà ní wọn. Orí gratitude, ọlọ́dún sáà lọ sọ̀rọ̀ ọ̀gá. Ṣé wọn kọ̀? Àsìkò ìbọn ní ìbú ló ń pè é nígbà sọ́jọ́. Lẹ́yìn ìbú ló ń pè é nígbà sọ́jọ́. Torí pé wọ́n lọ àṣírí wọn. Ìkòròdú ọ̀gá 2019 kì í wẹ́. Àṣetọ́dún tó kọjá ní ìrọ̀rùn ìrọ̀sẹ̀. Abẹ́lẹ́wọ̀n ọba bàjẹ́ pé kó tó jáde wá lọ́dún tó ń bọ̀. Ọlọ́run ọba gbàdúrà wa kó lè bá wa lọ aláàbí la ṣe tún lé wá. Ẹjẹ́ àtúbẹ̀ lọ́wọ́ pé lọ́dún tó ń bọ̀. Káàtún lè wá ọba àṣọ aláàbí lágbára lọ. 2020, Ìkòròdú ọ̀gá oníṣẹ́ yìí máa tó. Ojú mi ló máa ṣe oníṣẹ́ yìí Ìkòròdú ọ̀gá 2020, oníṣẹ́ yìí ojú mi ló máa ṣe. Yóò ní sí nínú sáré aláàbí gbogbo náwó. Yóò ní sí lọ́sìn ìbí tún aláàbí gbogbo náwó. Yóò ní sí lọ́gbà ẹ̀wọ̀n. Yóò ní sí police station aláàbí jẹ́ kọ́wọ́ rí ọ́. Èmi ò ní sí nínú sáré aláàbí ọwọ́ mi jí wọ́n lálókè. Yóò ní sí ní police station. Yóò sí nínú prison. Ajíbára bá a sọ aláàbí gbogbo wa. Àmín, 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 àmín. Ẹgbẹ́ mi bá mi bá. Ooo, ọlọ́ni ọgbọ́n. Ẹgbẹ́ mi bá mi bá mi. Ooo, ọlọ́ni ọgbọ́n tuntun jáde ìbàṣọ. Àwọn tó ní ìwọ̀n sábà yìí kì í wọ́. Ẹ̀wọ̀n lórí tí bá bọ̀ kò lè rí sá. Àwọn ọmọ máa ń jókòó nínú ọ̀sán ọ̀la. Àwọn tèmi sọ bẹ́ẹ̀. Àwọn tìjọba sọ bẹ́ẹ̀. Àwọn tèmi sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀tá mi sọ bẹ́ẹ̀. Àwọn tèmi sọ bẹ́ẹ̀. Àwọn tèmi sọ bẹ́ẹ̀.
Ọba àti ìròyìn tó yapa ju tọdún tó kọjá lọ. Tọdún tó pọ̀ á tún kíra gan. Ní 2020 ti wà o. Mo dẹ̀ lè gbọ́wọ́, mo lè gbá, máa jẹ́ ọ̀, èmi àtọ́kọ̀ ṣe ọ̀, lórí màá gbà mọ́ náà mọ̀. Ẹ̀yin tẹ́ ń gbà fún mọ́ mọ̀, ẹ ò lè ṣàkó. Àwọn ọ̀tá ń bá kó bàbá àlọ́, ló ṣí náà. Ó ní ẹ̀yin ọ̀tá ń bá kó bàbá àlọ́. Àwọn ọ̀tá ń bá kó bàbá. Níbi àwọn ọ̀tá ń bá kó bàbá àlọ́. Ògbó mi ẹ̀rọ kà sí ilé ẹ̀sìn. Ògbó mi ẹ̀sìn kà sí ilé ẹ̀rọ. Wọ́n mọ àwọn ọ̀gá níwájú pọ̀ ìpàkọ́. Ó dá abániwọ̀rọ̀ bá òní dá. Yẹ̀bù síná sí ni. Mùsùlùmí síná sọ fún wọn. Torí irú àwọn wọ̀nyí kọ́ torí ọmọ. Àdìgbò láyò ká o. Ẹ̀yin tí wọ́n dájúdó láyò ká o. Ẹ̀yin olólùfẹ́ mi o. Ọ̀tá ní kí n kò gbọ́. Báyìí tó sọ pé kí n bá so lọ́nà. Ọ̀tá náà ló ń sáré kì í ọ̀rọ̀. Owó tí ìkàlẹ̀ ọ̀tá ló ní gbogbo ẹ̀. Ẹ̀yin tó sọ pé o ní bá so lọ́nà. Orí Pasuma ló lọ pé o. Trọ́fì ní ẹmu, trọ́fì ní ẹmu báyìí. Ẹ ṣe trọ́fì ìṣọwọ́. Ẹni tó ṣiṣẹ́ dédé, àwọn náà dúró owó náà, wọ́n ṣe mọ́nà tó máa wọ̀ ìjọ tí wọ́n. Wọ́n sọ pé ṣé o tó máa sọ ọ́? Egungun tó máa pè é. Honorable Trophy Ìkòròdú Adébí, Ìkòròdú ọ̀gá 2019, Ajíwẹ́rẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ìlera. Honorable Trophy ló máa ń gbé wa. Àwọn náà máa ń ṣe lọ́dọọdún. Tá a bá ti ṣe àṣà lọ, ọ̀sẹ̀ tó tẹ̀lé Paso, lẹ́yìn àṣà dé Ìkòròdú, ọ̀sẹ̀ tó tẹ̀lé Paso. Òun là ń ṣe Ìkòròdú ọ̀gá. Méjèèjì la máa ń ṣe àṣà dé 2019, ìyẹn tó láàrin gan. Ìkòròdú ọ̀gá 2019, ìyẹn tó kò ní bọ́mọ aláàbí ọba àṣùwọ̀n. Ìgbà ọ̀sẹ̀ sílẹ̀. Ìgbà sílẹ̀ àwọn ìlà òkú náà. Lóbi jẹ́ pé ìlú tó jọba. Ọ̀rọ̀ tó wà. Ọ̀gá tó wà. Ọ̀rọ̀ tó wà. Òkú jọba. Èdè ìjọba. Oníjọba bá ṣe. Lọ́gbọ́dọ̀ tí wọ́n sọ. Àbí kò wọ́n ṣe. Ṣé kò wọ́n ṣe? Ẹ̀yin tá ń tọ́ bá sọ̀rọ̀. Ẹ̀yẹ tá máa wọ̀. Ẹ̀yin lólùfẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀wọ̀n ṣe ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ̀rọ̀. Wọ́n ò gbà àgbáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.